Ẹ jẹ́ máa fi kíkí wọlé. Mo júbà Ọlọ́run Elédùmarè, ọba àṣẹ̀dá, ọba akọ́dá, ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, ọba tó mọ òpin ohun gbogbo láti ìbẹ̀rẹ̀. Ìbà rẹ o kábíyèsí, ọba alápàájí, ọba tó pa á lánàá tó tún jí wa lónìí, ìbà rẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, mo dẹ̀ ṣe bá rẹ̀ fún dídá tó dára sí. Èmi ò ní jẹ́ kí ìwà àwọn èèyàn bíi Muideen Charger, aláìmoore, àti àwọn àáfàá ajígini arìngìnì arìngìnìgìnì wọjà, àti àwọn àáfàá fọlọ́nṣọ́, àtàwọn oní human rights sọnù tó ń ti Muideen lọ sóko ìparun, àti Muideen náà tí orí tí kò fúnra ẹ̀ ní brain, tí kò fúnra ẹ̀ ní brain, tí kò tètè pé àró àti ọ̀dọ̀fin inú rẹ̀ kó tètè bá sọ̀rọ̀. Mi ní jẹ́ kí ìwà àwọn aláìmoore yẹn, àwọn ẹni bí àwọn alábòsí, mi ní jẹ́ kí ìwà wọn kó jẹ́ kí n gbàgbé láti júbà Elédùmarè kí n tó bẹ̀rẹ̀ program yìí. Mi dẹ̀ ní jẹ́ kí ìwà wọn kó jẹ́ kí n gbàgbé láti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. So mo júbà Elédùmarè, ọba mímọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí ìkànnì yìí. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún oyún inú, mo kí àṣẹkù yòdì, mo kí gbogbo everybody, àtọmọdé àtàgbà. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, àtàrúgbó àtomidan. Ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin ìyá ìyá, mo kí yín o. Mo kí àwọn mùsùlùmí, mo kí àwọn oníṣẹ̀ṣe, mo kí àwọn Kìrìsìtẹ́nì, mo kí àwọn tí ò tiẹ̀ gba nǹkan kan gbọ́, mo kí everybody. A kú déédéé wòyí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀, mi ní jẹ́ kó pọ̀ at all. I promise, I promise it's going to last less than 20 minutes. Muideen, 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 irọ́ ló máa pa ẹ́. Irọ́, irọ́ ló máa pa ẹ́. Èmi ti sọ pọ̀rọ̀ Muideen yìí, bóyá ká má dá pé ká tiẹ̀ gbàgbé ẹ̀, ká jẹ́ kégbé oregbé, kégbé oregbè, ká jẹ́ kó rodò lọ mú mi. Ṣùgbọ́n bí wọ́n ti ń gé wọn ní ọwọ́ náà tún bọ òrùka, bí wọ́n ti ń gé wọn níka náà tún bọ òrùka. Àwọn wo ni? Àwọn ọ̀bàyéjẹ́, àwọn onírọ̀ ayé, àwọn tó ń fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn tó ń rò pé ẹ̀sìn làwọn ń ṣe tí wọ́n mọ̀ pé ẹ̀sìn làwọn ń ṣe. Irú àwọn Muideen, àáfàá Jígini, àáfàá Fọlọ́nṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti oní human rights sọnù, oní human right, human right àbòsí, human right tí ò wà professional, tí ò mọ bó ṣe ń interrogate, tí ò mọ bó ṣe ń béèrè ẹjọ́ lọ́wọ́ tọ̀tún tòsì kan tó dáa, human right onísọnù, alábọ̀dé, hypocrites. Ẹ̀yin wọ̀nyí ilẹ̀ ní jẹ́ ká jáwọ́ nínú ọ̀rọ̀, ilẹ̀ ní jẹ́ kọ̀rọ̀ Muideen kó rodò lọ mú mi, torí egbìnrin ọ̀tẹ̀ yín, wọ́n ti ń pàkan nìkan tún rú. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ló máa pa yín, irọ́ ló máa pa yín. Muideen, Muideen, the first time tí máa kọ́ ṣe program lórí Muideen, tí máa ṣe program lórí Muideen, ẹ̀kan náà ni pé mo sọ̀rọ̀ lórí ẹ̀ gbàgbẹ́. It was the beginning, ìgbà tí Muideen ṣẹ̀ṣẹ̀ jáde síta tó ń ṣe wèrè, tó ṣe wèrè lọ́jà Bódìjà, tó lọ gbé pọ́npọ́n pọ́npọ́n, tó lọ rent àbí kíní kan, tó lọ gbé pọ́npọ́n pọ́npọ́n wèrè tán ṣù ẹ̀. Ibẹ̀ mo ti sọ pé ó yẹ kán bá Muideen wípé Muideen, problem Muideen ó wà spiritual. Ó dẹ̀ kán béèrè lọ́wọ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ máa mọ̀. Ó yẹ kán béèrè lọ́wọ́ ìyá Muideen. Problem Muideen ó wà spiritual. Then Muideen ní spirit of lying tongue. Then Muideen ní ojú kòkòrò. Muideen ní ojú kòkòrò, ó ní wọ̀bìà, ó ní àìnítẹ̀lọ́rùn, covetousness. Muideen, irọ́ ló máa pa ẹ́, ìwọ àtàwọn àáfàá tẹ̀ ń kó kiri. Mi ì dẹ̀ lè blame Muideen, mi ì lè blame Muideen. Alhaji ni mo blame. Alhaji jẹ́ nìkan tí mo fẹ́ràn. Ìgbà tá Alhaji ní problem pẹ̀lú Ajímọ̀bí, pẹ̀lú gbogbo àwọn èèyàn, pẹ̀lú kíní àti èyí tí wọ́n gbé lọ sí Àbújá ńgbà yẹn, tó ń circulate petition, àwa wà lára àwọn tó sign petition pé kán free Oríyọmí Hamzat. Àwa lára àwọn tó support Oríyọmí Hamzat pé kán free ẹ̀. Ṣùgbọ́n bí ó ṣe wá bọ́rọ̀ ìṣe wá rí, a mọ̀ pé kò sẹ́ni tó perfect, èèyàn máa ń ṣàṣìṣe. Ó dẹ̀ dá kí èèyàn correct ẹ̀ bẹ́ẹ̀ kó má bàa kírò ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kíyèsára. Ìgbà tí Muideen wá bá Alhaji Oríyọmí Hamzat, kó tó di pé Alhaji Oríyọmí Hamzat wá gbé Muideen lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Nǹkan kan tó dá mi lójú ni wípé Alhaji Oríyọmí Hamzat, wọn ṣe proper investigation wọn. Àwọn ló fà á tó fẹ́ fi jẹ́ kí àwọn ló fà á bí Muyideen ṣe ń fi orí wọn, àwọn àti Àgbàlá Gabriel gbára nísìn. Kò sẹ́ni tó lẹ́bi. Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin lẹ fà á, because you are a professional in this field. Tá a bá ń sọ̀rọ̀ nípa sọ̀rọ̀sọ̀rọ̀ nípa kíní, professional ni, and probably you are into investigative journalism. Ó yẹ kẹ́ ẹ ṣe investigation yín dáadáa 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 kẹ́ tó kúrúgìrì gbégbèsè. Bóyá ẹ dẹ̀ ṣe tẹ́ ẹ dẹ̀ gbégbèsè tó yẹ kẹ́ gbé, àbí ìgbésẹ̀ tẹ̀yin feel wípé ó yẹ kẹ́ gbé òun lẹ gbé yẹn naturally. Tó bá yẹ pé gbà tí Muyideen wá bá Alhaji Oríyọmí Hamzat ń gbà yẹn, tí Alhaji Oríyọmí Hamzat bá béèrè wípé ibo ni Muyideen gbé, ìgbà wo ló gbalé, ta ló gbalé fún, ìgbà wo ló ti ń plan ẹ̀, ọ̀rọ̀ bá ti níyànjú tipẹ́, àbá ti mọ àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lójú gbogbo yàn, ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú iṣẹ́ wọn, pẹ̀lú ọ̀rọ̀ tán tún sọ lẹ́yìn ìgbà tán sọ lórí group kan lẹ́yìn ìgbà tí wọ́n ti mú Muyideen Àgbàlá Gabriel lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Pásítọ̀ Amusan Àgbàlá Gabriel, ìgbà tí wọ́n ti mú Muyideen lọ síbẹ̀, ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat wá sọ later, ọ̀rọ̀ yẹn ló yẹ káwọn èèyàn máa fura sí Oríyọmí Hamzat pé ejò ò lọ́wọ́ nú. Ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ò lè blame àwọn èèyàn, because bí Alhaji Oríyọmí Hamzat ṣe gbé ìgbésẹ̀, Alhaji Oríyọmí Hamzat jẹ́ nìkan tí mo fẹ́ràn gan gidigidi gan. Kódà lórí WhatsApp, lórí Facebook, mo wà nínú Oríyọmí Hamzat fans club, mo wà ń bẹ̀. So Alhaji Oríyọmí Hamzat, ó yẹ kán gbé ìgbésẹ̀, kán béèrè lọ́wọ́ Muyideen wípé ńgbà tán ni Muyideen wá bá wọn, kó tó di pé kùgìrì lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Of course, ẹ ti pè, ẹ ti inform, ẹ ti ṣògbẹ́ kó tó di pé ló yẹ kẹ́ ti ṣe investigation yín, kẹ́ wá sinmi ẹ̀dọ̀, kọ́mọ Muyideen má bàa kó bá yín, kó má bàa kórí burúkú bá yín. Kò sẹ́ni tí Muyideen bá súnmọ́ tí ò ní kórí burúkú bá. Kò sí, kò sẹ́ni tí Muyideen bá súnmọ́ tí ò ní kórí burúkú bá, torí ègún wà lórí ẹ̀, ègún ìdílé dẹ̀, ó tún fọwọ́ ara ẹ̀ sílẹ̀. Irọ́ ti pọ̀ jù, mo gbọ́n tán, mo mọ̀ jù, òun ló ń pa. Alhaji Oríyọmí Hamzat, ìgbà tí Muyideen wá bá yín lọ́jọ́ yẹn, ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé, mi mọ̀ bóyá ẹ béèrè lọ́wọ́ ẹ̀, bóyá mi dẹ̀ gbọ́ àwọn program yìí dáadáa, bóyá mi gbọ́ tẹ́tí sọ ni o, ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ Muyideen pé ibo ló ń sùn? Sọ́jà Bódìjà ló ń sùn ní àbó gbalé? Ta ló gbalé fún? Èló nílé tó gbà? Ìgbà wo ló gbalé? Àbílẹ̀ àlàpà tó ní òun ń gbé tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ń gbé? Wọ́n ṣàlè kúrò lágbàlá Gabriel. Ṣùgbọ́n bóyá, I don't know, bóyá nítorí crowd àbí torí pé kíní àti kíní ẹ kó gírí gbogbogbogbogbò, ẹ kó gírígírígírí gbogbo ẹ̀, ó di ọ̀dọ̀. It's an insult, it's an insult upon the personality, it's an insult upon injury, it's an insult upon the personality of Agbala Gabriel, because Muyideen is the project of Agbala Gabriel. Agbala Gabriel has the right to send you out there that go to court. Oriyomi Hamzat, Agbala Gabriel has the right because you are found, you came into his premises. If you are not authorized to come around the premises, if you do so, you contravene, you have breached, you have broken the law. He has the right to sue you. Bẹ́ẹ̀ tó gbà yín láyè ní ti jẹ́ ọmọlúwàbí, ẹ wá kò gírí lọ́bẹ̀ gírígírígírí, ó yá, ó yá, ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, gbogbo ẹgbẹ́ bí ìgbà tẹ́ ẹ lọ ṣe fún Nọ́jìmù lẹ̀rọ̀ ẹ sì yẹn dá ẹ a mọ̀ pé mú Nọ́jìmù lẹ̀rọ̀ ó ń dalẹ̀ ayérú, àríyẹn sọ, àríyẹn mú, àríyẹn sọ pé òkè ó ta ẹ ṣe ń bíbà bẹ́ẹ̀, kì í ṣe bíi tàgbàlá Gabriel. Ẹ jẹ́ á ronú. Muyideen nìkan kọ́ làgbàlá Gabriel kọ́lé fún. Muyideen nìkan kọ́ làgbàlá Gabriel náà lọ́wọ́. Àwọn èèyàn wà níta, nígboro, lẹ́kọ̀ọ́, lọ́ṣogbo, nìbàdàn, nínú ibẹ̀ yẹn gan pàápàá tí Àgbàlá Gabriel ti ràn lọ́wọ́ rí. Muyideen nìkan kọ́. Ẹ já máa ní àròjinlẹ̀ ká tó take step o. Bẹ̀tì yẹn lọ bẹ́ẹ̀, ẹ ṣe gírí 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 gbogbogbò, ẹ gba ìwé ilé, ẹ gba ọgbẹ, ẹ gba ọgbẹ, ẹ bá Muyideen settle ẹ̀. Alhaji Oríyọmí Hamzat, tá a bá fa gbùrùgbùrù àfagbó o.
Torí ẹ̀ ló yẹ ká máa mọ nǹkan tá a bá ń ṣe. I'm sorry o, Yorùbá ní Yorùbá lèmi. Ẹ jẹ́ á bára wa sòtọ̀rọ̀ torí àfẹ́ kí ìlú wa dàrú. Gbogbo àlà ń gbàdúrà fún Yorùbá kí a ká ní orílẹ̀-èdè wa, kí a ní autonomy, kí Yorùbá dá dúró, kébi yé pa wá, kí àjẹ́ jẹ wá, káwọn Fúlàní yé gbé wa, kán yé gbé wa, kán yé gbé wa lọ, kán yé jí wa gbé. Tá a bá gba Yorùbá nation, a gbọ́dọ̀ tún máa ṣe orí burúkú mọ́ o. Torí ẹ̀ ló yẹ ká fi fura. Torí ẹ̀ ló yẹ ká fi fura. Torí ẹ̀ ló yẹ ká fi fura. Alhaji, ńgbà tẹ lọ sí Àgbàlá, kẹ́ tó lọ sí Àgbàlá Gabriel, ńgbà tí Muyideen wá bá yín, tó wá bá yín, tán ti gbé lọ́jà Bódìjà, tó wá bá yín, tó kó pẹrẹpẹrẹ irọ́ sílẹ̀, ẹ kínní kan wọ́n náà wọ́n ṣe gbọ́ ẹ̀wọ̀n kan àti gbọ́. Ǹjẹ́ yín béèrè lọ́wọ́ Muyideen kó tó di pé ẹ gbé ìgbésẹ̀ rárá? Ǹjẹ́ ẹ béèrè wípé Muyideen, ibo ló ń gbé? Ta ló gbalé fún ẹ? Èló ní ilé? Èló náà ń san? Ìgbà wo ló ti gba ilé yẹn? Ìgbà wo ló ti ń plan kìíní? Ǹjẹ́ béèrè ẹ̀? Tá a bá fa gbùrùgbùrù àfagbó, ṣé àwọn pé egbé ti regbé, egbé ti regbè bẹ́ẹ̀ kò tí ì tán bẹ́ẹ̀ o. Ìyan 20 ọdún á máa jóyàn lọ́wọ́. Muyideen darúkọ yín lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ó darúkọ yín ní human rights sọnù tán gbé lọ. Ó ní kí òun tó lọ sí ọ̀dọ̀ Oríyọmí, àbí kóríyọmí tó wá mú òun, àbí nǹkan, kóun tó lọ sọ́dọ̀ Oríyọmí, kóun tó lọ sọ́dọ̀ Oríyọmí ni òun ti gba ilé náà, ti gba ilé pé aláàánú kan náà ẹ òun ló gba ilé yẹn fún òun. Ta lé ẹni yẹn? Ìgbà wo lẹ gbalé fún? Muyideen kúrò lọ́jọ́ Sunday. Ọjọ́ Sunday la rí Muyideen, ọjọ́ Sunday la rí Muyideen lọ́jà Bódìjà tán ṣe fídíò ẹ̀. Muyideen jáde nísìsiyìí pé kó tó di pé ọjọ́ Sunday yẹn, kó tó di pé òun pé òun ìgbà tó ń kúrò la, kó tó di pé òun ó kúrò ní, oh sorry, ó a rí lọ́jọ́ Sunday, ó dà pé ọjọ́ Monday or so, I don't know, àbọ̀jọ́ wo, kò jọ ọjọ́ kẹta, àjọ ọjọ́ kìíní tó wá bá wá Alhaji Oríyọmí Hamzat. Ah, kábíyèsí Ọlọ́run ìyanu, ẹ̀ dẹ̀ bẹ̀rù, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù o, ẹ bẹ̀rù o. Yorùbá, Yorùbá, ẹ má jà ṣe báyìí. Ẹ ìran Yorùbá kan, ìran ọmọ aládé ò kì í ṣe bá àwọn alábòde, àwọn alábòsí ló máa ń ṣe yánmayànmá báyìí. Láti jọ̀wọ́ sí ìjọ̀wọ́ níbi tí Nàìjíríà dé lónìí, ta ló gbalé fún Muyideen? Muyideen àti wáyé pé ó tún parọ́ o, toró irú ẹ̀ kò tiẹ̀ yé wa mọ́. Ọ̀rọ̀ Muyideen kò yé àwọn kan, àwọn tó tán gbà láàyè láti jẹ́ kí Muyideen máa fọpọlọ wọn ta kite. Ẹ́ Muyideen ó ń sọ wípé kóun tó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat nílé yẹn ti wà, ilé tó ń gbé nísìn, pé ibi tó ń gbé nísìn, pé bẹ́ẹ̀ náà lòún gbé kóun tó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Kábíyèsí Ọlọ́run yanu. Muyideen, tọpọlọ ẹ bá kú, tó bá dọ́bà, tọpọlọ àwọn àáfàá yín, àwọn àáfàá jígini tẹjọ́ ń kóra yín kiri, tọpọlọ yín bá dọ́bà, tọpọlọ ẹ̀yin àáfàá yòókù, àwọn àáfàá bí àáfàá kìíní tọjọ́ ń parọ́ fún gbogbo ayé àti àwọn human rights onírọ́, tọpọlọ yín bá dọ́bà, àwọn èèyàn ọlọ́pọlọ pípé wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń wò yín. Ẹ má máa ṣe bí wèrè mọ́. Ẹ lọ́ọ̀yà wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń wò yín, àwọn ọlọ́pàá wà, commissioners of police wà, àwọn náà ti ní platform wọn tó ń monitor íńtánẹ́ẹ̀tì tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ àwọn èèyàn wà, àwọn ọba wà, àwọn ìjòyè wà, àwọn bí a ti ní mẹ̀kúnnù tó ń wò wá lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ náà la láwọn bọ̀rọ̀kìnní, àwọn parakò yìí, àwọn olówó, àwọn èèyàn gidi tó ń wò yín, àwọn ọlọ́gbọ́n. So ó wá rò pé ọgbọ́n Muyideen, ó wá sọ̀rọ̀ ẹ di ìjàpá tó kó gbogbo ọgbọ́n inú ayé sínú akèrègbè lójú ara ẹ̀, tó náà fẹ́ gbégun ọ̀pẹ, tó wá kó akèrègbè síwájú, kò wá rọ̀pẹ̀gùn. Ìgbín tó ń kọjá lọ, tó ń fà nílẹ̀ ńlẹ̀, ló wá sọ pé ìjàpá họ́wù, àṣebáyìí ló ṣe gọ̀ tó sọ akèrègbè sẹ́yìn kó lè rọ̀pẹ̀gùn. Ó dìgbà tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe bẹ́ẹ̀ kó tó wá di pé ó wá rọ̀pẹ̀gùn. Ìjàpá rí pé àṣé òun ò gbọ́n, àṣọgbọ́n sì kù. Bó ṣe ń lọ káàkiri ayé nìyẹn. 300 years, ìjàpá ṣì máa rìn káàkiri, táwọn máa wá ọgbọ́n ẹ́, táwọn pò ń wá ọgbọ́n, àwọn ọgbọ́n orí ẹ̀ ló máa kú sí. Muyideen, ẹni tó bá gbọ́n, tó bá lẹ́nìkan ò gbọ́n, òun gan ni bàbá wèrè, bàbá dìgbòlugi. Ṣé o rò pé àwọn wèrè ló ń wò ẹ́? Òun sọ fún ní human rights wípé, òun sọ ní human rights wèrè dìdìrìn tẹ́ lọ, human rights dìdìrìn alábòsí tẹ́ lọ yẹn, òun sọ níbẹ̀ wípé ilé tó ń gbé nísìn, ibẹ̀ náà ni o ti ń gbé kó tó di pé o lọ sí ọ̀dọ̀ Oríyọmí, kó tó di pé Oríyọmí gbé ẹ jáde. Ó wá ní kíyàwó ẹ máa bọ̀ ńbẹ̀. Orí ẹ ti gbálẹ̀.
Orí ẹ̀ ó ti ṣe kíni? Ó ti gbálẹ̀, kò gbálẹ̀ tán, ó fọ́ká síbẹ̀, ó fọ́ká síbẹ̀ tán, kò wá ṣe é ṣà. Kí lẹ fẹ́ gbà? Ó wá ń sọ wípé Muyideen sọ wípé kí Oríyọmí Hamzat tó wá mú òun kó tó gbé òun jáde ní ìjọ yẹn, pé ilé yẹn tó ilé tó ń gbé, pé ilé yẹn lòun náà sì gbé, pé òun ti gbalé kan tẹ́lẹ̀. Ta ló gbalé fún Muyideen? Muyideen tán ló sá kúrò nílé lágbàlá Gabriel, tíyàwó ń wá, tí pásítọ̀ ń wá, táwọn èèyàn ń wá, tí wọ́n mọbi tó lọ. Muyideen sá kúrò. Níta máa gbọ́ ni pé Muyideen ti gbalé, ó ti ń gbélé níta. Ìgbà wo lẹ ti ń plan kíní yẹn? Jọ ẹ sọ fún wa, ta ló rán yín iṣẹ́? Ìgbà wo lẹ ti ń plan ẹ̀? Ta ló rán yín iṣẹ́? Ìgbà wo lẹ ti ń plan ẹ̀? Ta ló rán yín iṣẹ́? Muyideen kó kúrò nílé lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ti yarí lé níta. Ah, tí ìbá ṣe pé ó rí burúkú náà, wọ́n kọ́ flat fún ẹ, wọ́n furnish ẹ̀, wọ́n fa omi sí, wọ́n gbé sofa sí, wọ́n ra TV sí, fíríjì wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ihun tí múyàn jẹ́ èèyàn tíyàn ń gbádùn. Ẹlòmíì tó wà l'abroad, ilé tán kọ́ fún Muyideen, ẹlòmíì ò rírú ẹ̀sùn o. Ẹlòmíì tó wà l'abroad, ẹlòmíì tó wà l'abroad, ẹlòmíì tó wà l'abroad, park ni wọ́n ń sùn o. Ẹlòmíì tó wà l'abroad, supermarket ní car park ní wọ́n ń sùn. Ẹlòmíì, train station. Wọ́n kọ́ ilé fún Àgbàlá fún Muyideen Àgbàlá Gabriel, Muyideen Charger, wọ́n kọ́ ilé fún, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún Muyideen, wọ́n fẹ́yàwó fún Muyideen. Muyideen wá fi ilẹ̀, ó ní wọ́n fìyà jẹ òun, wọ́n ń nà òun, wọ́n ń ṣe kíní kan, ó wá lọ ń gbé inú yàrá kan. Ọlọ́run ní jẹ́ kó rí wa burú o. We shall not move from grace to grass in Jesus' name. Àní dẹrin ilẹ̀ lálá àtàwa tó bá ti ń ròkè kò ní wálẹ̀ lágbára lọ́run, torí ìyà ò kí ń ṣọmọ ìyá ara o. Ẹ má jẹ́ àpárọ̀ tanra wa jẹ. Nǹkan kan wà ń bẹ̀, ẹ já fura. Wọ́n kọ́lé fún Muyideen, wọ́n furnish ilé yẹn, gbogbo ẹ̀ wà ń bẹ̀, wọ́n ṣe ṣọ́ọ̀bù fún wọ́n, ó wà ń bẹ̀, ó bẹ̀ sí, wọ́n fẹ́yàwó fún, ó wá bẹ̀ sí misbehave. Muyideen wá bẹ̀ sí misbehave kí Àgbàlá Gabriel bá lè ṣìwà wù, kí ìyàwó ẹ̀ bá lè ṣìwà wù, káwọn ará ṣọ́ọ̀ṣì bá lè ṣìwà wù, pé wọ́n fẹ́ correct ẹ̀, kán nà án, kán bá wí, kán scold ẹ̀, kí Muyideen wá rí yẹn kẹ́wọ́, kó wá pariwo síta pé ẹ gbà mí o, Àgbàlá Gabriel ń fìyà jẹ mí o. Káwọn àfa yẹn wá dìde, kán pé ẹ àrí ṣe bá ti wí fún ọ kíní kan kan gbẹ, kán wá gbà, kán wá ṣe ah, irọ́ ló máa pa yín. Muyideen, ìbéèrè mi rèé. Ó ní pé ilé tó ń gbé nísìn, ó ṣàṣọ bẹ́ẹ̀ ní human rights sọnù tó lọ, onílé tẹ̀ ń gbé tó ń gbé nísìn, oníbẹ̀ náà ló ti ń gbé kó tó di pé Oríyọmí Hamzat wá gbé ẹ, ó wá gbé ẹ síta tó wá interview ẹ. Ìgbà wo lóríyọmí Hamzat wá gbé ẹ? Ìgbà wo ló kúrò nílé? Ìgbà wo ló gbalé? Ta ló bẹ́ẹ̀ sanlé? Èló nílé yẹn? Ìgbà wo náà bẹ́ẹ̀ gbalé yẹn? Àwọn wo ni? Ìbéèrè tó ń béèrè fún ìdáhùn lélẹ́yìí. Ìbéèrè Muyideen, Ọlọ́run máa yẹ kó ṣẹ̀wọ̀n pẹ̀lú àwọn àáfàá gidi ajígini arìngìní yẹn. Kí ni ẹ̀ṣẹ̀ Àgbàlá Gabriel? Ó ní kò fún ẹ ní freedom, ó ti fún ẹ nílé, ó ti fún ẹ ní gbogbo, ó ti jọ̀wọ́ gbogbo ẹ̀ fún ẹ, kí ló tún fẹ́? Ó sọ pé bẹ́ẹ̀ náà ló sọ pé Àgbàlá Gabriel ó bá ìyàwó ẹ̀ sùn. Ìyàwó tó ní Àgbàlá Gabriel bá sùn, òun náà ló máa tún fẹ́ gbà padà yìí. Irọ́ ló máa pa ẹ́, Muyideen. Ṣèbó òun ó bá ìyàwó ẹ̀ sùn ní ó ṣe fílẹ̀ kó máa lọ, ó ṣe sọ pé ò fẹ́ ìyàwó ẹ̀ mọ́. Irọ́ ló máa pa ẹ́. Ìjọ́ kìíní àná, Muyideen, tágbàlá Gabriel mú ẹ tó interview ẹ tó ń béèrè pé girlfriend ẹ ń kọ́, Muyideen wèrè ẹ, òun sọ wípé ìwọ pẹ̀lú obìnrin kan count ẹ out, pé tóbìnrin bá tó bá la ẹsẹ̀ sílẹ̀ báyìí, ò lè kórí ẹ̀ bọ̀ débi tí wàá ti kí nǹkan ọmọkùnrin ẹ̀ bọ̀. Ìsìn ló tún wá jáde ní human rights sọnù tó lọ, ó tún sọ pé toro ti níyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó tún ti níyàwó tó fẹ́, ṣe bó náà níyàwó ò ní girlfriend tẹ́lẹ̀. Irọ́ ló máa pa ẹ́, Muyideen. Ká máa pẹ́ ní MMKO, kì í ṣe MKO Abiola o, olóríire nìyẹn o. MMKO Muyideen Mimic Káṣímáwo onírọ́, ẹjá sì máa wò gbẹ̀yìn onírọ́. Kì í ṣe káṣímáwo Abiola o, káṣímáwo Abiola bàbá ìbà ọ̀run rè bàbá. Kì í ṣe irú Muyideen náà ni àwọn màmá màmá Onítìrí yẹn, àwọn màmá mọ́mí káṣímáwo onírọ́, irọ́ la bí. Irú ẹ̀ náà ni Muyideen. Tí Muyideen yìí ó jẹ́ MMKO Muyideen Mimic káṣímáwo onírọ́, irọ́ la bí. Tírọ́ bá lọ lógún ọdún, láàbọ̀ ìṣẹ́jú ni òtítọ́ bá. Ẹ máa ṣe lọ, ẹ máa ẹ̀sìn yín fẹ́ hàn. Muyideen, irọ́ ló máa pa ẹ́. Muyideen, Ọ̀rọ̀ ẹ̀ ò lésì mọ́, kò tiẹ̀ ní kinní mi. Mo ti rò pé kán má sọ̀rọ̀ fún ẹ, kán má bẹ̀ sọ. Mo á rí i pé nísìnyí báyìí, kì í ṣe pé orí ẹ̀ ò pé o ti ń ya wèrè. Muyideen, I'm sorry to say this. Every time I talk about like this, I say I'm sorry, but I have no apology this time around to tender. Muyideen, o ti ń ya wèrè, irọ́ ló máa pa ẹ́. Muyideen Mimic Káṣímáwo onírọ́, irọ́ ló máa pa ẹ́, irọ́ ló máa pa ẹ́. Ẹ̀yin àáfàá yìí, ẹ dẹ̀ sọ pé ń pèèyàn sínú Islam, ó ń parọ́ báyìí, ẹ dẹ̀ mọ̀, ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ ń takora wọn, ẹ dẹ̀ mọ̀, ẹ tún sì ń back ẹ̀ up. Irọ́ ló máa pa ẹ̀yin náà àtàbòsí. Ṣé nítorí ẹ̀sìn ni ẹ? Irọ́ ló máa pa yín. Ìwọ Muyideen onírọ́ burúkú, irọ́ ló máa pa ẹ́. Ta ló gbalé fún ẹ? Ó ń sọ wípé ilé tó ń gbé nísìnyí, ibẹ̀ ló ti ń gbé kó tó di pé Oríyọmí Hamzat wá mú ẹ, pé kó tó di pé Oríyọmí Hamzat wá interview ẹ, kó tó di pé o lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Ta ló gbalé fún ẹ? Ìgbà wo ló kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ìgbà wo ló gbalé? Ìgbà wo ló lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat ẹ? Àtìgbà wo ló ti ń plan ẹ? Àwọn wo lẹ́jọ́ wà ń bẹ̀? Àwọn ọ̀rẹ́ ẹ wo? Àwọn àáfàá wo? O ní láti tú àṣírí wọn síta. Àjẹ́bẹ̀, inú irọ́ yẹn ló máa kú sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ wá ẹni tuntun tẹ́ máa ràn lọ́wọ́, ẹ fi Muyideen lẹ̀. Ìyà ń jẹ àwọn èèyàn, àwọn èèyàn pọ̀ ju gbogbo ìta tá máa ń pé Muyideen nìkan ni torí ẹ̀sìn. Ẹ kásìrì káàdì sọ́pà àwa Islam náà la ṣe o, àwa Islam, àwa Mùsùlùmí la gba Muyideen padà. Ẹ káre, ẹ kú yẹyẹ. Dídìrín dídìrín, ẹ máa ń ṣe dídìrín. Ṣé yẹn ló kàn? Ẹ mọ àdúrà àwọn èèyàn tó ń kúrò nínú Islam tó ń lọ sí Christianity. Ẹ mọ àdúrà àwọn èèyàn tó ń kúrò nínú àti Islam àti Christianity tó ń do oníṣẹ̀ṣe. Ẹ máa tanra yín. Fúùtù fẹ̀tẹ̀ àṣà tí ò nìkan. Irú àwọn èèyàn wo leléyìí? Irú àwọn èèyàn bí wo lọ́lọ́run? Ọlọ́run, báwo ló ṣe wáyé pé àwọn èèyàn burúkú burúkú ló wá kù lórí èpè ayé ibà táyé wá dorí kodò tí ò sẹ́ni tó yé ẹ́? Torí ẹ̀sìn, torí ìtara ìmọ̀tara ẹni nìkan, torí ń tẹ́ máa jẹ, torí mo fẹ́ ní, mo fẹ́ ní, torí ọlá, torí gbogbo ẹ̀, torí owó, torí owó, ẹ̀dẹ̀ ń parọ́ báyìí. Muyideen, ò ní ìtẹ́lọ́rùn, irọ́ ló máa pa ẹ́. Muyideen, ò ní ìtẹ́lọ́rùn, irọ́ ló máa pa ẹ́. In tó fi yẹ kí ó yẹ kí Alhaji Oríyọmí Hamzat kàn ṣe thorough investigation gbogbo ẹrẹ̀ tí ó bá ta bá Oríyọmí Hamzat nísìn lórí ọ̀rọ̀ Muyideen. Mi lè blame anybody, àwọn ló fà á. Oríyọmí Hamzat kò kí ń ṣe kò kéré nínú ayé náà, kò kéré nídìí kínní náà. Ah, ó yẹ kó Oríyọmí Hamzat gan ni ìbá ti wá túlẹ̀túlẹ̀ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, tí wọ́n á kàn gbé gbèsè tó ẹ̀ kàn gbé lórí ọ̀rọ̀ Muyideen pẹ̀, torí pé nǹkan míì, I don't know the ulterior motive behind it tó yé wọn. Ó fẹ́ jọ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n à ń sọ pé kàn fi bàbá ilẹ̀, kàn fi bàbá ilẹ̀ bẹ́ẹ̀. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ó jọ gáfẹ́ kò jọ gàfẹ́, ó fẹsẹ̀ méjì tilẹ̀ gáfẹ́ gáfẹ́, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tilẹ̀ gàtẹ́ gàtẹ́, ó jọ gábà kò jọ gàbà, ó fẹsẹ̀ méjì tilẹ̀ gábàgábà. Ẹ́ ṣe bá rí mọ́gàjì kán tó fìyàn jẹ mọ́gàjì nìbàdàn, ó máa jẹ́ olórí pípé wọn ìfi wèrè jẹ mọ́gàjì nìbàdàn. Ṣe bá rí mọ́gàjì àríbọ̀n ṣe handle case yẹn, tán fi mú wọn, tán gbá kórópọ̀ Muyideen mú, tán fi gbá Muyideen mú ní ọwọ́ wọn, gbá Muyideen ní ẹ̀bù, wọn gbá Muyideen lọ́wọ́. Ẹ wo násàn tán ju síta, tán fi rí Muyideen mú, táṣìírí Muyideen fi tú. Ìyẹn Kọ́lá, bàbá Kọ́lá Olótù. Ẹ́ ṣé bí sọ̀rọ̀ làwọn ṣé bá rí bọ́n ṣe bí mùsùlùmí ni wọ́n, ṣe bá rí bọ́n ṣe handle. Ẹ wo, ẹ má jà sọ̀rọ̀ jù ṣá. Ọlọ́run á máa dáàbò bo gbogbo wa. It is well. Ah, èmi ò ní torí ọ̀rọ̀ Muyideen pé màá máa bá Àgbàlá Gabriel jà láíláí. Ní ilé blame Àgbàlá Gabriel àní fẹsẹ̀. Ó yẹ kí Àgbàlá Gabriel kó na Muyideen. Ẹni tó ń nà ní Muyideen, wèrè wèrè wèrè, ẹgbàá lógún wèrè, ẹni tó ń nà ní Muyideen. Ní tó bá wùn yín kẹ́ sọ, ń fọ̀rọ̀ yín mu Lucozade ni. Ẹ Muyideen, irọ́ ló máa pa ẹ́, irọ́ ló máa pa ẹ́. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ire o.